Kilarigbo Live TV.
Osun State, the son of Baba Gomina, the Timi of Ede, His Excellency Senator Ademola Nurudeen Jackson Adeleke. Ìwòye àná la ń sọ̀rọ̀ yín lọ́wọ́, ipò ẹ̀ máa débi because ìyá ẹ̀mí means a lot to you. And as you have come here, God will go everywhere with you. As you were walking in, my mother also walked in, the Iyalaje Oòduà, Princess Toyin Kọ́ládé. Ẹ jẹ́ bá mi fún ọ ní àtẹ́wọ́. Bí ìmọ́lẹ̀ ṣe wọlé dé ni ìwọ́lẹ̀ míì tún wọlé.
We are having three celebrations today. My dear sister birthday is today. Of course, the housewarming and then the 25 years wedding anniversary. Can somebody shout hallelujah? The Lord is good all the time. So we're going to cut the cake today. That is my assignment. And by the time I spell Jesus, then you cut it. Okay, let's start. Here you go. Everybody say J E S U S.
U
Thank you very much.
I'd like to invite our fathers, the Ooni of Ife, the Timi of Ede, the Alara of Ilara, the Elemure, to please join us. All our royal fathers to please join us. The Apepa of Jagaland, all our fathers should please join us. We wish you many happy returns of this day, long life and prosperity. Hip, hip, hip. Hip, hip, hip. Quickly, let's charge our glasses. Let's charge our glasses as we propose a toast to long. Please say after me. Long life, prosperity. Can I have glasses of wine? Event planner, quickly. Can I have a glass for everybody standing? Let's do this quickly. Okay. Say after me. To long life, prosperity, many more years, and may your shadow never go dim. Hip, hip, hip. Hip, hip, hip. If you know this song, for they are jolly good. For they are jolly good fellow. For they are jolly good fellow. And so say all of us. And so say all of us. For they are jolly good fellow. For they are jolly good fellow. For they are jolly good fellow.
Your Excellency. Nínú kí yọ lókè lè wá wọn tí owó ṣe. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o? Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run.
Ọlọ́run.
Tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run bàbá àgbà, ayé ò bá ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò bá ó fàyè sọ bó ti sẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Lórí yé wa pé
Olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, èmi máa fi sọ fún ọ o, olóore mi, èmi máa fi sọ fún ọ o, olóore mi o.
Your Excellency. Gómìnà Ọ̀ṣun State
Ilé tó kọ́.
Your Excellency. Adémọ́lá Adélékè bàbá ní bàbá.
Omi lọ́wọ́lọ́wọ́.
Ó ní change ẹsẹ̀ rẹ̀.
Change ẹsẹ̀ rẹ̀, ẹ̀dẹ̀ ló, ẹ̀dẹ̀ ló dé. Change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, ẹ̀dẹ̀ ló, ẹ̀dẹ̀ ló dé. Change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, change ẹsẹ̀ rẹ̀, ẹ̀dẹ̀ ló, ẹ̀dẹ̀ ló dé. Change ẹsẹ̀ rẹ̀.
Ọmọ òré ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ọmọ òré ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Adémọ́lá dàgbà ó di gómìnà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Ọmọ òré ìpẹ́ dàgbà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Adémọ́lá dàgbà ó di gómìnà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Bẹ́ẹ̀ náà ni rẹ̀ mọ́ ẹ̀.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àlùbà mọ́ gbogbo rọ̀ sórí.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Bàbá
Bàbá kú. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Adélékè dàgbà ó di gómìnà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Adémọ́lá tún dàgbà ó di gómìnà.
Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Àní ṣe ṣe ẹsẹ̀ rẹ̀.
Change ẹsẹ̀ rẹ̀. Change ẹsẹ̀ rẹ̀. Ẹ̀dẹ̀ ló dé. Change ẹsẹ̀ rẹ̀. Change ẹsẹ̀ rẹ̀. Change ẹsẹ̀ rẹ̀. Ẹ̀dẹ̀ ló, ẹ̀dẹ̀ ló dé. Change ẹsẹ̀ rẹ̀. Change ẹsẹ̀ rẹ̀. Change ẹsẹ̀ rẹ̀. Ẹ̀dẹ̀ ló, ẹ̀dẹ̀ ló dé. Change ẹsẹ̀ rẹ̀.
Your Excellency. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
ayé jíjẹ ni.
Ẹni gbogbo wọn kò forí sọlẹ̀.
Gbogbo sí ṣẹlẹ̀gà, òrẹ́ ní kan níṣẹ́.
Màmá pé destiny
can never be changed at all. Your destiny can never be changed at all. Nothing can change your destiny, nothing can change it. Nothing can tamper with your destiny. Good destiny you choose from God. Destiny, your destiny, destiny, your destiny can never be changed at all.
Aláyélúwà. Bàbá wa lẹ́dẹ̀. Ọba dókítà. Ọba Nurudeen Adéṣọlá Abdulwahab Tìkálára. Alówó má fi ṣe
ìgbéraga.
Ọjọ́ gbogbo
bí ọdún.
Tí mìíràn gbàlẹ́ ọlọ́fà náà. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́.
Jagunlabi kọ́lé aláròrò.
Tèmíra gbàlẹ́ ọlọ́fà iná. Ire nílé rire màá ní lóde. Bẹ́ẹ̀ pè ní bàbá gómìnà.
Dédé ló ṣe.
Bẹ́ẹ̀ pè ní bàbá gómìnà.
Dédé ló ṣe.
Olúwa tanná.
Ọ̀tá ẹ ló ń orí. Olúwa tanná. Ọ̀tá ẹ ló ń orí.
Ògùn ẹ̀.
Bó bá fẹsẹ̀ kọ alára lára oró. Tẹ̀gàn ò pé kóyin má dùn mọ́ igi yárúwẹ̀.
Iṣẹ́ Olúwa ẹ má tu o, kò ṣe tú rárá.
Lọ́jọ́kọjọ́ tìmì.
Bàbá wa ni nígbàkúgbà.
Tìmì.
Bàbá wa ni. Ẹ̀kọ́ òpẹ́kọ̀ yìí má dùn mọ́ igi arúwé. Iṣẹ́ Olúwa ẹ má tu o, kò ṣe tú rárá.
Kò bá jẹ́ bẹ́ẹ̀. Ara ń bẹ tí ló Ayé ló mà nípa.
fẹ́ dá. Kádàrá ẹ̀dá. Ara ń bẹ tí ò fẹ́ dá.
Your Excellency mo wí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé mo dúpẹ́, mo tọpẹ́ dá. Mo rọ́wọ́ bàbá. Kò ní bá bẹ̀ àbùdí ní
tóbi òkun.
Kó wáyé ikú lóde,
ẹ wáyé ọ̀yà.
Kó wáyé ikú lóde,
ẹ wáyé ọ̀yà. Ẹ wo tàgbọ̀nrín, ẹ wá wo tòkété lóko, lóko ìwà jẹ́.
Démọ́lá ọ̀gbẹ́ dáko.
Ó dáko lóríṣiríṣi èrò, òrẹ́jà burata.
Ikú wọn kúrú jòkó.
Ìjẹ́bẹ́ bí bàdé bá tún wá.
Ikú wọn kúrú jòkó.
Ìjẹ́bẹ́ bí bàdé bá tún wá.
Ọ̀yá wọn kúrú jòkó.
Ó jókòó àjẹbẹ́bẹ́ jẹ́.
Ẹ ò wá wà gbọ́nrín.
Tóníjẹta àgbẹ̀ òkàn mi.
Òkété jẹ̀rọ fọ́mọ jẹ.
Ó tún yọ fèrèsé sílẹ̀.
Adémọ́lá olóko kúnkún bínú.
Ṣe ló ń gbégbá ọpẹ́ tó ń fògo fọlọ́run gbogbo ilẹ̀ kìkì ọ̀rá o. Ẹni bẹ́ẹ̀kì lójú adúpẹ́ igi tìrú.
Adémọ́lá ń bẹ,
ògo Olúwa ni.
Adélékè ń bẹ, àṣẹ Olúwa ni. Adémọ́lá ń bẹ,
ògo Olúwa ni. Adélékè ń bẹ, àṣẹ Olúwa ni. Ẹṣin tó dàgbà tí ò lè tábọ́, iná rẹ̀ lópin, ìyẹn kì í ṣe tìyẹ. Adémọ́lá ń bẹ, àṣẹ Olúwa ni.
Ẹ má má
pa fún wa rárá o.
Ẹ má má
pa fún wa rárá o.
Ẹ má pàdé mọ́lá mi ò bàbá wa.
Yàrá mèkúdí, mèkúdí pa Yorùbá.
Ohun wọn rí wọn wí. Ohun wọn rí wọn rò. Gómìnà ṣe ohun ẹgbẹ́ kò ṣe.
Ohun ẹgbẹ́ kò ṣe. Ohun ẹ̀rí lẹ wí. Ohun ẹ̀rí lẹ rò. Ẹ̀rò ó. Ohun ẹ̀rí lẹ wí. Ohun ẹ̀rí lẹ rò.
Gómìnà gbogbo Ọ̀ṣun ṣe.
Ẹgbẹ́ kò ṣe.
Òun bá lára ṣe.
Wọ́n fẹ́ nílé alára.
Ó bá ra jèrò ṣe.
Wọ́n fẹ́ nílé àjèrò.
Òde rọ̀rọ̀ gún àga.
Tiẹ̀ lọ ṣe.
Ní gbogbo rọ̀ ṣòṣe.
Tiẹ̀ lọ ṣe.
Ohun tí o bá ṣe.
Òun la yóò máa fẹ́.
Ọ̀rọ̀ tí o bá ti sọ.
Òun la yóò máa fẹ́.
Àṣẹ tí o bá ti pa.
Òun la yóò máa fẹ́.
Ojú rò ní ẹ̀ sí.
Ojú kì í ta mọ́ gbogbo lójú àbọ̀. Ayé ó máa fẹ́, ó sì máa fẹ́.
Your Excellency. Lábẹ́rẹ́ ọ̀rọ̀ kan wípé kí ni láyọ̀ rẹ̀?
Nígbà tí Jésù pè ọ́, kí ni ayọ̀ rẹ̀? Jọ̀wọ́ sọ fún mi. Kí ni ayọ̀ rẹ̀? Nígbà tí Jésù pè ọ́, ó ayọ̀, ó ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi. Ayọ̀, ayọ̀ ní tèmi o. Ó ayọ̀, ó ayọ̀ ní tèmi.
Ọ̀tá ń lé ẹ.
Wọn ò lè bá ẹ. Ó sáré títí dọ́dọ̀ Jésù. Ó ní Jésù olóore ọ̀fẹ́. Ó bojú ẹ̀yìn àwọn ọ̀tá ṣubú. Wọ́n ṣubú lulẹ̀, wọ́n sùn fọ́fọ́. Ó béèrè o, kí ló gbé wọn ṣubú?
Wọ́n ní
ọ̀rọ̀ Olúwa ló ń sọ wípé nípa èso wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la ó dá wọn lẹ́jọ́.
Tí àgbàlérò lọ́fà iná mo sì bá rọ́bà.
Kilarigbo Live TV, Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.